Wo ọ̀kan sẹ́yìn dàbọ̀ dàbọ̀, ọ̀kan ní máa rọra máa rọra. Ọ̀kan yòókù nígbà tó mọ̀ gbogbo wọn ẹ kí ló dé gbogbo wọn ẹ sí. Ọmọ ládé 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 aláàfin ládé sẹ́mi adé aládìkún làgbà fàlàáfin ẹ̀jẹ̀ parí ẹbí. Ìran bàbá yìí wọn kì í pa kú, wọn kì í jẹ kú, wọn kì í fi kú bọ́rí. Bí ìran bàbá yìí bá sì sì wá pa kú kọ́, bàbá yìí wọ́n fi ń tọ̀ rẹ ni. Sẹ́mi wọn lọ́mọ ọ̀sọ́ méje, ọ̀sọ́ àkọ́kọ́ lè fi ń jagun. Ajímọ̀bọ̀ falẹ̀ ìkejì lọ́sọ̀rọ̀ nígbà bọ̀ ọwọ́ mojo ọ̀tá fàgbáyì. Ariwo mọ̀sá abáwọ̀rọ̀ mọ̀jẹ̀bi ó tó bàbá nílé, ó tó bàbá lójú ogun. Ẹ̀wọ̀ ayé fi yọ yín bá wẹ́rẹ́wẹ́rẹ́, ọmọ gúnugún balẹ̀ ojú rí, ọmọ àkàlà balẹ̀ ọjẹ́dù. Ọmọ tẹ́tẹ́rẹ́ abẹ́rẹ́ yóò tètè dé ọbalẹ̀ òkú fà kọ́ni. Ọmọ dáríjì dáríjì, ọmọ dáríjì dáríjì. Ọmọ araba mẹ́ta ògèlè, ọ̀kan sẹ́yìn dábọ̀ dábọ̀, ọ̀kan ní máa rọra máa rọra. Nílé bàbá tó bí ọlọ́mọ máa gbọ́ ẹ̀jẹ̀ yẹn ní bàbá yúrù kan dájí agbárí ọmọ lọ́mọ bàbá yìí fi mẹ́mu nílé ìmọ̀jà sọ́ra. Èèyàn tó bàbá yìí lájọ́ òkùnkùn pààrọ̀ ẹni tó bàbá yìí lóso oníwù torí tó bàbá yìí lórúkọ ẹ̀jẹ̀ yẹn ní bàbá yúrù kan dájí agbárí ọmọ lọ́mọ ní bàbá yìí fi mẹ́mu. Ìwọ lọ́mọ gbọ́ ọmọ gbọ́ ọmọ gbọ́ tí yọ títí lẹ́yìn òru ọjọ́ bẹ nílé ìràn bàbá yóò jẹ́ sẹ̀sìmọ́dọ̀ ó sọ bẹ lẹ́yìn kùlé ìran bàbá yóò jẹ́ sẹ̀sìmọ́sẹ̀ àgbà wọn wọlé lọ́jẹ̀bi wọn. Òfin gbogbo ọ̀rọ̀ ṣé mo gbà mo gbà ọmọ ọ̀sán méje ọ̀sán àkọ́kọ́ òfin jíjà mu ọba mẹ́rin àgbààgbà mẹ́rin ló ń tẹrí bẹ́ẹ̀ sẹ́ kí wọ́n bẹ̀rù lẹ́sìn gbòho. Tẹ́ ẹ bá ń gbọ́ ládé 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 aláàfin ọ̀ládé adé aládìkún ni wọ́n gbà fáláàfin aláàfin àgbààgbà mẹ́rin ni wọ́n tẹrí bẹ́ẹ̀ sẹ́ wọ́n bẹ̀rù lẹ́sìn gbòho. Ojú orí wọn bẹ ní gbòho ọ̀parun àfìgbà tó bá tẹ̀ lájẹ ní gbòho tó gbogbogbò mọ lọ́yọ́ gbẹ̀yìn. Kábíyèsí ọba ìmọ̀jú làkọ́kọ́ tó tó bí aró ọ̀gbọ̀rọ̀gbọ̀rọ̀ níyù tó idórí Ajíbóyèdé tó idórí ọba tẹ̀lá àbípa òfin kọjá ló kọ́mọ Ọ̀yọ́ torílẹ̀ ní Gbòho. Ìgbòho ẹtí sọ̀rọ̀ bọ̀lọ́jọ́ gbọ́rọ̀ Ìgbòho ibùsọ̀kọ̀ òfin kọjá Ìgbòho kò bára fàyè fọ̀rọ̀ tìrí omi wá ha òjò omi akèrègbè omi akèrègbè olómi ní kùbí àwò àbò olómi ní kùbí òdùkòkò ìkòkò kò lómi ní kù tó dùn láíláí títí gbẹrẹrẹrẹ lọ́lá òjò nítorí sùsè odò àti máa pọn rere fáráyé mi. Àdìsá, ṣé bí wọn lọ lé Fúlàní bí ìkórè bẹ̀rẹ̀ egusi ìwọ ló lé bòròró wípé kó kẹrù ẹ̀ tó gòkè ọ̀yà lọ. Ọmọ aládé fún wa ń gbòòrò ẹ̀rọ mi ní nílé bàbá tóbi ọlọ́mọ mọ́kànlá ẹlẹ́wà kókó gbọ̀rọ̀dù bí ẹlẹ́wà kókó gbọ̀rọ̀dù bí ẹlẹ́wà ọ̀rọ̀ ẹ̀gbọ́n ọmọ àgbàfíàwẹ̀ ọmọ gúngórí àgbo ọmọ àkàlà tí ń bẹ lọ́wọ́ òsì ọmọ tẹ̀tẹ̀rẹ̀ orí ìrókò ọmọ kanakana orí òróró wọn ní bí ó lọ yóò sùn ní Àdìsá ìjàngbọ̀n àkísàkó yálé kò rẹ́ni bájà ó fòkìrì mọ́ra. Àdìsá ògọ̀ ó rí ilé àná rẹ̀ rèé dáná sunlé ó dáná sunlé tán. Àdìsá ògọ̀ àkísàkó yálé kò rẹ́ni bájà ó fòkìrì mọ́ra. Àdìsá ògọ̀ ó rí ilé àná rẹ̀ ó dáná sunlé ó dúró rẹ̀ dúró sílẹ̀ ro bẹ́ẹ̀ ni ọba dára rẹ̀ lójú kó yọjú kó wá gbọ́ta sára ọkùnrin bí òkìtì ọ̀gá yàgò yájú bí Ọ̀ṣun Òṣogbo ìkúnnukú balẹ̀ wọ́n dórí Àdìsá ooo.
Number one. Gbowó òòṣà.
Gbowó òòṣà.
Number one. Ọlọ́ọ̀bá.
Tí mo wà bí, inú mi ò dùn tó, inú mi ò dùn tó. Ìdí tí inú mi ò fi dùn tó ni pé àwọn bàbá wa ń sọ̀rọ̀, àwọn kábíyèsí ń sọ̀rọ̀. Ohun tí àwọn bàbá yìí tán wá fún látòkè ní Nàìjíríà wá bí ni pé láti wá bá wa sọ̀rọ̀. Kálukú kan ń pariwo, wọ́n ń hó, wọn ẹlòmíì ọ̀gbọ́n táwọn bàbá yẹn ń sọ. Kò wá ókè because ohun tẹ́ ẹ pè wọ́n wá fún ni pé kí wọ́n bá yín sọ̀rọ̀. Nígbà tí wọ́n ń bá yín sọ tán wá fún ẹ̀ farabalẹ̀ gbọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àpọ́nlé lọ́ba ń fẹ́, àpọ́nlé làwọn bàbá wa ń fẹ́. Òfún díẹ̀ yìí mo kí Ọlọ́run ọba. Lẹ́yìn náà mo kí àwọn bàbá wa tó wà ní òkú kábíyèsí. Kárí ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Àṣà wa ní ọmọ ọdún 4 ọba ìjọba, bọ́mọ rẹ bá jọba ó dọ̀bálẹ̀ fún mi. Ìyẹn ò ní sítórì, kò ní nǹkan kan nú. Àwa Yorùbá la mọ́ fojú kéré nǹkan wa. Àwọn Ìgbò bá ríra wọn, wá sí ń gbé wọ́n dẹ̀ ṣàpọ́nlé ara wọn. Ẹ̀rí pé nígbà tó fẹ́ wọlé, wọ́n ń la gbogbo bọ̀. Àpọ́nlé ni àpọ́nlé lẹ́yìn ká mọ̀ sí fún Ọlọ́run ìjọba àjẹ́ fún wa. Lẹ́yìn tí mo kí Ọlọ́run tán, mo kí pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè wa nílùú Nàìjíríà, Bàbá Bọ́lá Ahmed Tinubu.
Ọlọ́run ó jẹ́ kí orí ẹlẹ́ẹ̀kejì sí nírọ̀rùn. Bí ò sí tí wọn mi ò lè wà ń bí. Bàbá ń tara wa lókù, àwọn Ọlọ́run lò tí mo fi wà ń bí. Mi ò nídìí àti tẹ́ra mi. Bí ẹ̀ bá ń tàn mí, mi ní tẹ́ra mi. Kòkúmọ́ àti ìyá kòkúmọ́, wọ́n jọ ń tẹ́ra wọn. Ìyá bímọ rẹ̀, kábíyèsí ọ̀sán ní kòkúmọ́. Kòkúmọ́ wá ń bìyà rẹ̀ pé ìyá mi sẹ́yìn ní kúmọ́ ni. Ó ní náà mo ṣe sọ ní kòkúmọ́. Sójú ìyá kòkúmọ́ ni kòkúmọ́ ṣe kú. Ẹ̀kọ́ jọ ń tara wọn ni. Bẹ́ẹ̀ bá ń tàn mí, èmi ò ní tara mi. Bẹ́ẹ̀ bá dẹ̀ ń parọ́ fún mi, mi ì ní parọ́ fúnra mi. Àwọn mẹ́ta kan wà tí wọ́n bá ń parọ́, a lè dá wọn. Ẹni àkọ́kọ́ òun larúgbó. Bárúgbó bá sọ yí pé ẹ̀yin ọmọ ìyá ẹ̀dá kankan, nígbà tí àwa ń ṣèwé, àmọ́ forí rìn ni, àmọ́ ṣe báyìí ni, nígbà tá a sí láyé ńgbà náà, a lè dá. Bólóyún bá débi tó bá ṣe bí, tó bá ní kí ló ṣe tó ọmọ mi ń kù mí lé jẹ́ nsàlẹ̀ ẹ̀kọ́ ní, nígbà tá a dénú ẹ̀, a lè dá. Ẹni ẹ̀kẹta làlejò bá lè bá dé méjì tó ní mi tí mo ti ń bọ̀, òjò dé, òjò ń rọ̀ bẹ́ẹ̀ tí dẹ̀ ń kú ọ̀lẹ́ nígbà tá a sì ń bẹ̀. So ẹ mọ̀ pé òun ní ń tàn wá, ọmọ ọ̀nà ọkàn rẹ̀ òun ń tàn wá. Àwa tí ń tàn làwọn ò mọ̀. Bẹ́ẹ̀ bá wá ń tàn mí nínú ọkàn mi, èmi ò ní tara mi. Bàbá Tinubu lọ́lọ́run lò tí mo fi wà ń bí. Lẹ́yìn náà, mo kí bàbá mi Olúbàdàn, Ọlọ́run jẹ́ mi rè ogún. Mo kí bàbá mi Olúgbọ́n, Olúgbọ́n àgbè, ọmọ Bàyámù. Mo wá fi bàbá mi Ọọ̀ni Ìsà, olórí aládé gbogbo. Ẹ bá ti kábíyèsí. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà ń bí, ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Àbínú yóò dùn bá ṣe wà ń bí ni. Mo fi bàbá mi Ọọ̀ni Ìsà, mo fi kí gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá. Àtẹni tó fẹ́, àtẹni tí ò fẹ́, Ọọ̀ni ni number one ńlẹ̀ Yorùbá. Èmi ọ̀dẹ̀ ní tara tèmi torí pé Ọọ̀ni ni. Ìwọ tó bá ní kì í sọ̀ ní ìwọ ó kù sọ́wọ́ tiẹ̀. Tó bá dàbújá, tí pírẹsidẹ̀ntì bá ní Ọọ̀ni tó bá jókòó láyé number one rẹ̀, kó o lè dìde. Bí tèmi ṣe rí nìyẹn. Mo fi bàbá Ọọ̀ni kí gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá. Ọlọ́run jẹ́ kẹ́mi àwọn bàbá wa ogun. Ohun tí a wà ń bí fúnlẹ̀ ní ọ̀rọ̀ nípọ̀ torí pé àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ gan ní interest láti fẹ́ ká sọ̀rọ̀. Wọn ò tiẹ̀ fẹ́ gbọ́.
A fẹ́ gbọ́ Ìjọba.
Àkẹ́ kí yín. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ìṣọ̀kan àárín yín ò ní dàrú. Ọlọ́run ò ní pa yín rẹ́. Ẹ kéré oko délé o. Bàbá wa síwájú, Ọlọ́run ò ní pa yín rẹ́. Ọlọ́run ò ní ẹ jábọ́. Ẹ̀mí yóò gùn bàbá. Ẹ ní dààmú. Gbogbo àwọn bàbá pòfẹ́sọ̀, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn o. Ọlọ́run ní dàrú yín o. Ìfẹ́ tẹ́ fi kó kíní ìjọ, ìṣọ̀kan lẹ́pẹ́, ìṣọ̀kan àárín yín ò ní dàrú. Tí a bá rí irú kan báyìí ní gbogbo káàkiri, táwọn Yorùbá kọ́ra lọ́ba inú wọn mọ̀ dùn ní. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ ní South Africa lénìí. A ní láti pe ìjọba Nàìjíríà kí wọ́n ràn wá lọ́wọ́. Ẹ wo bí wọ́n ṣe ń fìyà jẹ wá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti bà dúkìá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn South Africa ń bí. Wọ́n fẹ́ kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó wá nǹkan ṣe sí ní kíákíá. Gbogbo àwọn ọmọ brọ́dà mi Yíbò, Igbo kwenu, Igbo kwenu, Igbo kwenu. Ìkẹ́ kan náà jọ ni wá, àjọ wà náà ni àjọ nira wa ni. Nígbà tí Nàìjíríà ọba ti pè é, kò síbi tá a ti ra wa sí. Àìkọ́ bá tún pín ká àtúnjọ ọmọ sí náà ni. Because ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá náà ti ní property lẹ́yìn Ìgbò tó pọ̀. Ìfẹ́ ni wọ́n fi wá bí.
Ìgbòho Òòṣà!
Ẹ kò ní bàjẹ́ bàbá mi.
Ìgbòho Òòṣà!
Tí wọn bá nífẹ̀ẹ́ wa, wọn ò ní wá bí. Ohun tẹ́mi ń pè ní ìfẹ́ nìyẹn. Ìṣọ̀kan àárín gbogbo wa lọ́wọ́ ní ìbàjẹ́. Mo bẹ̀rù bàbá Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ ẹ̀ pé irú bí Yorùbá ṣe pọ̀ ń bí lẹ́yìn tí gbogbo ọmọ Nàìjíríà wà ń bí. Ó yẹ ká ambassador wa ó lè wà ń bí. A lè sọ nǹkan tó ń fìyà jẹ wá fún. Ṣùgbọ́n gbà tí ambassador ráyè tiwa, àwa tí wọ́n ní kí wọ́n lọ sí ambassador lórí ń bí. Ambassador ráyè tiwa. Àwọn family rẹ̀ nìkan ni ó ráyè. Ẹ á wá nǹkan ṣe sí ẹ bá bàbá Bọ́lá tí àti gbogbo àwọn kábíyèsí wa, wọ́n bá wa bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀. Ẹ bá wa sọ fún bàbá wa Ọọ̀ni kí wọ́n bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀. Ambassador ilé tí wọ́n yẹ South Africa yìí, kò gba ambassador kankan o. Ohun tí dẹ̀ ń fìyà jẹ àwa ọmọ Yorùbá àtàwọn ọmọ Nàìjíríà tó ń bínú náà nìyẹn. Ìgbà tí wọ́n bá yẹn èèyàn síbì kan tí ò mójútó nǹkan tó yẹn sí.
Wọ́n fòye jẹ oyè àwòdì kò lè gbádìí.
Wọ́n bá fi ẹ́ joyè àwòdì ẹ̀ lè gbá ẹ wo ọmọ Nàìjíríà ṣe pọ̀ bí tó kí ambassador mọ̀ sí bí lẹ́nìí kó dáa, kò wá òkè. Ẹ wo tí ń ṣẹlẹ̀ lára mi kọ́ yẹ kó wá bí ká bá sọ̀rọ̀, ká wá bí pé mo lọ bá nǹkan dé.
Àwọn tí wọ́n fi tó ṣe ambassador lórí ní South Africa, ìgbésẹ̀ kí lòun ṣe lórí wọn? Níbo lọ bá nǹkan ní ẹni tí ọ̀wá jẹ́ ambassador, aṣíwájú gbogbo ọmọ Yorùbá, òun ni wọ́n ń gbé ìgbésẹ̀ ní wọ́n kó Yorùbá wọn ń rọ̀bà, wọ́n wá ń pè é ní wọ́n sọ pé ẹja rìn báyìí, ẹja rìn báyìí, káàbò ó lè wà fún káàbò, káàbò gba ambassador kó lọ́wọ́ ẹ̀ lágbè fún bàbá aṣíwájú. Nígbà tí ambassador bá ní òun ọ̀mọ́ tó yẹ láti ṣe, á ní kí àwọn bàbá wa, àwọn bàbá wa kí wọ́n bá sọ fún àwọn tó kù, àwọn ọba tó kù kan fọwọ́sowọ́pọ̀. Àwọn kúkú wá bílíìsì. Nígbà tí àwọn bàbá ọba yìí wà ìjókòó tí ambassador sí ń bí, aṣíwájú wa náà rí tó wà ń bí pẹ̀lú àwọn ambassador wa. Ọba tàgbọ́n gbà á kò lọ́wọ́ àwọn pòfẹ́sọ̀ wà ìjókòó, àwọn bàbá yìí. Ṣé ọjọ́ orí ambassador ẹ̀já fọjọ́ orí rẹ̀ ipò àwọn bàbá yìí láti òdìdí Nàìjíríà? Ọ̀ bàbá wọ̀ nínú jókòó yìí, àwọn ojú ọ̀nì náà jókòó yìí. Níbi táwọn bàbá yìí bá jókòó, àwọn ọ̀nì bàbá wọ̀ níwà ń jókòó nìyẹn. Ambassador yẹ kó wá pàdé wọn ni. Ọmọ Yorùbá lẹ́yìn ló gbọ́dọ̀ ambassador yẹn jẹ́ ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀. Ohun tí wọ́n bí wa nú náà nìyẹn. Ohun tá a fi ń bínú nìyẹn. Ẹ wà ní à ń sọ̀rọ̀, Ìgbòho ń sọ̀rọ̀, sáà wà ní sọ̀rọ̀ ni. Ṣé bàtà bá wà nìkan tí mi àjẹ wá tẹ̀lé àwa ní sọ̀rọ̀ lórí ẹ̀ ni? Ẹ jọ arọ bàbá Bọ́lá Ahmed Tinubu. Wọ́n tẹ̀ ń bá property àwọn ọmọ Nàìjíríà jẹ́ lù yìí.
Wọ́n pa wọ́n.
Wọ́n pa wọ́n dànù. Ambassador ò rí nǹkan kan ṣe. Ṣé bàbá Tinubu ní kó fi Nàìjíríà lẹ́kọ̀ọ́ máa bọ̀? Àbá wọ́n yin ambassador síbí gẹ́gẹ́ bí aṣojú ẹ̀ láti lè mọ fún lábọ̀ ohun tí ń ṣẹlẹ̀ ní gbogbo orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Ambassador ráyè ó wà ní wọ́n náà rẹ̀ wọ́n ń ṣe fàájì pẹ̀lú àwọn ọmọ wọn kan nìkan, kò tiẹ̀ yé wa gan. Wọ́n wá ń pèsè orí fóònù àwọn bísí mi táwọn wà wọ́n dẹ̀ bísí ọmọ ẹ̀lẹ́kẹ́ ló wà tí bá wọn rọ́ọ̀kà. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn bàbá Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ ẹ̀rọ àwọn kábíyèsí wa gbọ́dọ̀ wọn. Wọ́n bá wa wá nǹkan ṣe sí àwọn ẹsẹ̀ bàbá. A fẹ́ kí pírẹsidẹ̀ntì wa, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ South Africa yìí. Ó wà very important. Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n dẹ̀ ti pa dúkìá wọn jẹ́. Ìgbà tí mò ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé kí n má lọ bẹ́ẹ̀ o, wọ́n pa àwọn á débẹ̀. Àwọn tó ń pa bẹ̀sẹ̀ àwọn ọmọ ìyá wa ni wọ́n, àwọn bàbá wa ni wọ́n bà dúkìá wọn jẹ́. Á láti débẹ̀ káwọn ti ṣẹlẹ̀. So ẹ wọ àwọn bàbá yìí tí ìlànà jẹ́ bàbá dáadáa pẹ̀lú bí wọ́n ṣe ń gbọ́rọ̀ South Africa, wọn ò ní wà wọ ambassador kan wà lọ sápamọ́ síbi kan ọ̀pọ̀ àwọn bàbá yìí lé. Afẹ́ kí president wà nǹkan ṣe sọ̀rọ̀ yẹn. Aṣíwájú gbogbo ọmọ Yorùbá ló jókòó yìí. Bàbá professor ló ń jókòó yìí. Àwọn bàbá àwọn tí arúgbó yẹ rèé. Ọ̀mọ̀wé dẹ̀ ni wọ́n, wọ́n kàwé, professor ni wọ́n. Aṣíwájú rẹ̀ ọ̀mọ̀wé ni. Kí kúrò bàbá Bọ́lá Ahmed tí wọ́n bá wọn bá wọn bá ṣe wọ́n gba ipò kúrò lọ́wọ́ yìí, kọ́ bá wẹ́lòmí tí wọ́n mọ̀ rí, torí wọn ò lè ráyè rí ambassador yẹn. Kọ́ bá wa fún àwọn tí wọ́n mọ̀ rí ní kíákíá. Pẹ̀lú ògo Ọlọ́run, mo mọ̀ pé wọ́n tá à ń sọ yóò jáde nínú pépà bẹ́ẹ̀. Pépà ògbè bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Bàbá wa Bọ́lá Tinubu rẹ̀ rèé, elétí góòmù àròyé ni. Kì í fojú kéré ọba, ó rí pé ambassador yẹ kó pọ́n àwọn ọba ilé. Ambassador ló yẹ kó ṣètò ibi tí wọ́n sùn gẹ́gẹ́ bí orí adé tó ń sì jọ ọmọ Yorùbá. Òun ló yẹ kó ṣètò ibi tí wọ́n sùn. Ohun tí wọ́n wá fún ni pé nígbà tí wọ́n gbọ́ pé wọ́n ń pa àwọn èèyàn ọmọ wọn bí, wọ́n bà dúkìá wọn jẹ́, wọ́n dẹ̀ gbé orí adé wá láti wá yẹ wọn sí, láti wá bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n fara balẹ̀, àbọ̀ máa wà, ká máa wà, wọ́n ambassador kan máa lọ sùn síbì kan. Kò dáa bẹ́ẹ̀, kò dáa. Wọ́n dẹ̀ ti sọ fún láti ní oṣù mélòó kan, wọ́n fẹ́ ṣe nǹkan yìí. Ó yẹ kó mọ̀ kó ń tọ́jú ambassador lé lórí nìyẹn. Wọ́n tún wá sọ fún ọ pé àwọn ọba ń bọ̀. Àbà kódà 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 ní ambassador tí mo ń wò yìí, tí bàbá president kan bá bọ̀ ìlú kí òrògbé ọ̀rọ̀ yìí dúró ọ̀dọ́ ọmọ ẹ̀dá tó sùn sí ẹ̀yìn ọwà. Ẹ̀jọ̀ bàbá wa wọ́n bá wá nǹkan ṣe sí àárín yẹn. Ọlọ́run bá tó láyé gbogbo ẹ̀ ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ South Africa, àbọ̀ Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Ọlọ́run máa dáàbò bò yín, yóò dáàbò bò dúkìá yín. Ẹ mọ̀dẹ̀mọ̀pẹ́ lágbára Ọlọ́run, bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ́n tètè wá nǹkan ṣe sí. Bọ́bá jẹ́ kí wọ́n tètè wá àwọn ambassador míì. Aṣíwájú gbogbo ọmọ Yorùbá rèé, gbogbo ọmọ Yorùbá àtọmọ Nàìjíríà tí bàbá Yíbò wà ní ẹ̀kọ́ ìwà mi, bàbá yìí náà ìwọ́n sáwá bá, òun náà ń sáwá bá, ó dẹ̀ ní wọ́n fàyè lẹ̀. Òun náà lọ welcome àwọn ọba wa láti wá bá àwọn ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà sọ̀rọ̀ ní báyìí. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run, a mọ̀ pé gbogbo kìràkìtà bí bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n sì second time everybody sáré. Bàbá ọ̀dẹ̀ wọlé ẹlẹ́ẹ̀kejì. Bàbá Tinubu wọlé ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀ torí pé ara nǹkan tó máa ń bú president lélẹ́yìí. Nígbà tí ẹni tó yẹ gẹ́gẹ́ bí aṣojú president, ambassador tí ò sí bí tí gbogbo ọmọ Nàìjíríà wẹ̀rọ ọmọ Nàìjíríà mílíọ̀nù òun ò sí mbẹ̀. Sọ èkó ní bẹ́ẹ̀, bàbá yìí nìkan ni wọ́n láti wo gbogbo ọmọ Nàìjíríà wà lọ́wọ́ bàbá yìí. Ó dẹ̀ dúró,
Wọ́n pa àwọn ọmọ Yorùbá.
Ọba ìlọ wọ́n ju gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń lọ rẹpẹtẹ yìí lọ ní. Àwọn tí wọ́n pa tó pa dúkìá àwọn jẹ́ lọ́n dúkòó yìí. Àwọn ẹ̀rọ ẹ̀kọ́ àdírẹ́sì láti wá bá wọn sọ̀rọ̀. Àwọn ní Jonathan wà náà, Jonathan tó wà nìyẹn. Ẹ kọ́ níbẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà tó
Ó ẹ fídíò mi o.
Pẹ̀lú yín, wọ́n dàbò dúkìá yín, wọ́n bá àwọn onígbé tí wọ́n ń lóko yìí, ẹ̀mí yóò sì fún un. Gbogbo àwọn tí wọ́n fún ní ìkàlẹ̀ ní Ọlọ́run nípa ní jẹ́ gbogbo nǹkan tó ń fún yín ọmọ yín lọ́wọ́ ẹ̀ nípa rẹ̀. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìlú wa kọ́ la wà, ìlú wọn la wà, àfi ká fi sùúrù ṣe pẹ̀lú wọn. Báyìí ní ẹ̀sẹ̀ nǹkan mi ọ̀yàtọ̀ wọ́n ní yẹ kó pẹ̀lú àwọn náà nílùú wọn. Ọlọ́mọ bàbá tiwa náà jẹ́, ọlọ́mọ àtúlù wa náà ṣe kí kálukú lè padà sílé. Ìṣọ̀kan Ọlọ́run bá tó ṣe ní tó ń fi ìṣọ̀kan sáàrin yín kò ní tún ká. Olùkọ́ ẹ̀ máa ṣe. Thank you.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.